Ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀ mí, ẹ mọ̀ pé mo fi yàn ṣe yẹ̀yẹ́ lórí àdánwò. Tòótọ́ ni pé ọjọ́ tí ìkọ́nù wọn nínú group wọn, wọ́n ná àwọn group tí wọ́n wà tí mo jẹ́ ti sọ nípa ẹ̀ tipẹ́. Wọ́n pòbìnrin kan ní Bọ́lá Ọlọ́fin. Kódà sísá alágbòdà ọkọ̀ ẹ̀, bẹ́ẹ̀ náà ni mẹ́wòó kọ́lá àbíkílẹ̀ tí ń porúkọ ẹ̀, òun náà dá ọkọ̀ obìnrin. Wọ́n wà nínú group yẹn sọ́pọ̀. Mo sọ wọn ṣẹ́. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ join the page, ẹ lọ wọ wọn past post mi. Mo sọ ṣẹ́ tí gbogbo wọn ṣe. Ọkùnrin tó wà láàrin wọn tó máa ń blackmail àwọn èèyàn, notorious blackmailer, ó máa ń blackmail àwọn politicians, ó máa ń gbowó. Mo sọ, mo mú fọ́tò ẹ̀ wá, kò post fọ́tò ẹ̀ rí. Èmi ni mo review fọ́tò ẹ̀. Wọ́n dẹ̀ ń wá ń sìn. Bí mo ṣe review fọ́tò ẹ̀, ó pe Bọ́lá Ọlọ́fin, ó ní kó bẹ̀rẹ̀ sí máa bú mi. Àwọn èèyàn wá sọ fún wọn pé, "Hey, VNV tó lọ́nbà yìí, eléyìí burú ju Very Dark Man lọ o." Àmọ́ kò jẹ́ kọ́wọn èèyàn mọ̀ òun ni o. Òun gbórí síta fún àwọn èèyàn. International activist lélẹ́yìí o. Ó ti jà ní Turkey ní airport, ó ti jà ní Portugal, ó ti jà ní so many countries fún freedom àwọn èèyàn. Tọ́jà ṣù ẹ̀ ní national news. Wọ́n bẹ̀ sí ní pé wọ́n sọ fún wọn, àmọ́ wọ́n ń wò ó pé bọ́ọ̀ ṣe máa ń bully àwọn èèyàn ní Nàìjíríà, wọ́n lè bully mi bẹ́ẹ̀. Mo mú fọ́tò ọ̀gbẹ́ni yẹn, mo mú wá síta. Wọ́n pè ní Sheriff Ọjọ́. Inú bí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú fọ́tò mi, wọ́n kọ́ handcuff sí mi lọ́wọ́, wọ́n gbé pop-off, wọ́n gbélé mi lórí, wọ́n tún set fídíò kan, wọ́n ní DJ ní mí, wọ́n tẹ̀ ní mo ń ṣe doctor, wọ́n ní it's not a medical doctor. Àmọ́ àwọn èèyàn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé mo ń ṣe doctor nìkan, but doctor with distinction, tí mo ní distinction, mo ní first class. Wọ́n rí bí èmi máa ṣe ń ṣe live video tí gbogbo àwọn òyìnbó máa sọ pé that doctor is a genius, is from Nigeria. Wọ́n máa rí gbogbo ẹ̀, àmọ́ they choose to blackmail. Ẹ mọ bó ṣe máa ń ṣe àwọn tó ṣe fracas wọn. Àwọn èèyàn tún pè wọ́n, wọ́n ní bọ̀bọ̀ ti deal pẹ̀lú Esabod rí o, wípé the first person Esabod kọ́kọ́ máa sá fún, doctor ló kọ́ sá fún o, Vibrant ló kọ́ sá fún life ẹ̀, because Esabod was paid to blackmail me and she gave them 7 days ipò máa bring me down, but within 24 hours, Esabod sá. Wọ́n fún wọn, wọ́n ní wọn gbọ́. Sheriff yẹn, mo mú fọ́tò ẹ̀ wá, gbogbo àwọn èèyàn mọ ẹni tó ń blackmail àwọn èèyàn. Mo bẹ̀ sí ní expose gbogbo nǹkan tí mo mọ̀ nípa ẹ̀. Bọ́lá Ọlọ́fin, òun àti Sheriff, wọ́n post me back to back. Ẹ mọ̀ pé mi máa ń pera mi lọ́mọ bàbá télọ̀, ọmọ ìyẹlẹ́ja. Wọ́n ní bàbá mi èjìká ní ṣọ́ọ̀bù ni. Àwọn followers wọn tó máa ń fún lówó ọjọ́, èmi ni mo kọ́kọ́ máa sọ gbàrà bí mo ṣe kọ́kọ́ tó àṣírí Blessing CEO. I was the first person to expose Blessing CEO ipe kò ní cancer. Case tí Very Dark Man báyìí mú dání, èmi ti ṣe lójú ẹsẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní compare. Very Dark Man lè dúró lẹ́gbẹ̀ẹ́ Vibrant, kò lè ṣe kọ́kàn, àmọ́ Vibrant tó jẹ́ gbójú síta ni. Mo ní pé àwọn èèyàn máa compare, àjọ ń wá freedom fọ́wọn èèyàn ni. Isaac Fayose, ó rí pé mo ti ń drag Very Dark Man, ó pè mí, ó ní kí n fi sílẹ̀. Ó lóun mọ̀ mí, ipò òun fẹ́ kí màá ti ẹjọ́ jà, òun ò dẹ̀ fẹ́ kí Sowore náà, òun ò fẹ́ kí n bá jà. Mo yọwọ́ nínú gbogbo wọn. Mo á sọ fún wọn pé ọjọ́ tí Very Dark Man tó bá máa cross mi, Nàìjíríà máa hot gan lọ́jọ́ ìbí wọn máa gba page mi lọ́wọ́ mi ni. But ìyẹn kọ́ mo fẹ́ sọ. Sísá Alágbo náà wà lórí group wọn yẹn, ó wà lórí group wọn. Nǹkan tó ṣe lórí group wọn, wọ́n máa ń ṣe give away fáwọn èèyàn. Àwọn obìnrin tó bá gba give away yẹn, wọ́n wá lọ àwọn obìnrin yẹn wọnú group yẹn. Àmọ́ mo wá láti wá bàjẹ́, mo fẹ́ jẹ́ kí gbogbo agbójú kò ní nǹkan tó ṣẹlẹ̀. And if you look at my post, everything that has to do with Sisi Alágbo, mo ò make post kan wá kí n sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́. Mo fẹ́ dá ọkọ̀ ẹ̀. Mo ò make post kan. The only thing tí mo sọ ni pé àgbo tó ń tà fáwọn èèyàn wípé bad product ni. Mo dẹ̀ ń drag NAFDAC. Èmi àti NAFDAC àjọ wà nínú problem báyìí. Mo dẹ̀ sọ pé gbogbo àwọn tó ń ta àgbo, bọ́ọ̀sì mi ti dé, gbogbo àwọn tó ń ta àgbo ni máa deal pẹ̀lú, but mi ní wọ bọ́ọ̀sì ìyàwó, wait for another bus ni máa deal pẹ̀lú. Now, Bọ́lá bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n drag mi. Ìjọ yìí mọ̀ pé wọ́n gba account Bọ́lá, ó lose 65,000 account ẹ̀, ó tún lo backup account, ó tún lose ẹ̀. Account mẹ́ta ló ti create, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Máa sọ̀rọ̀, máa continue tó bọ́ọ̀sì mi ti dé, bọ́ọ̀sì méjì ló ti dé tí mo gbọ́dọ̀ wọ ẹ̀yọ̀kan nú ẹ̀ because of time. Oh God, ṣé kí n wọ bọ́ọ̀sì yìí? Ok, jẹ́ kí n wọ, màá lè máa sọ̀rọ̀ nínú ẹ̀ mọ̀ mọ̀. So bí mo ṣe sọ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n blackmail mi, wọ́n sọ oríṣiríṣi nǹkan, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. But the funniest part of it ni pé, jẹ́ kí n jókòó, but ibi tó wá funny dé ni pé wọ́n ṣe bú mi tó, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe gbẹ̀mú òṣè kankan. Wọ́n á advice wọn nǹkan pé ṣé bá sísá alágbójà kò sọ̀rọ̀ lórí pé ìwòwò ẹ̀ tó gbé síta o. Mò ń bàjà látara pé product tó ń tà kò dáa, mo ń bàjà lé lórí. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn? Ó lè ṣẹlẹ̀ sí anybody. Ẹ má yọ èèyàn.
Nǹkan mi tẹ̀sí sọ pé lè ṣẹlẹ̀ sí anybody ni pé, ṣé ẹ rí, ó ní obìnrin kan tó wà lórí péjì tí mo save live ẹ̀, àwọn tó mọ̀ ní last month. Obìnrin yẹn ń date ọkùnrin kan. Ọkùnrin tó ń date yẹn, yeah. Oh God, ibo mo fi, ok, ọkùnrin tó ń date yẹn, ó ti níyàwó méjì lé. Ọkùnrin tó ń date yẹn, ó ti níyàwó méjì lé. Ìyàwó méjì tó nílé yẹn, obìnrin jẹ́ like ọkùnrin. Ọkùnrin máa lọ bá ń lé torí single mother ni. Ọjọ́ kan lọkùnrin wa lọ bá ń lé. Ọkùnrin wa bá tó ti sùn ní wòwò ọmọbìnrin, ó ti sùn. Ọkùnrin dẹ̀ ká aṣọ kúrò lára ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ya obìnrin yìí, ó ya àwòwò obìnrin yìí, ó keep ẹ̀ sórí fóònù. Ó ya àwòwò obìnrin yìí, ó keep ẹ̀ sórí fóònù. Ìgbà tó délé, ó mú fóònù ẹ̀, ó ra fóònù míì, ó fún ìyàwó ilé, second wife ẹ̀, ó fún ní fóònù. Second wife ń tún fóònù, ó rí ìwòwò ẹni tọkọ òun fẹ́. The next thing tó máa ṣe, ó lọ save gbogbo ìwòwò yẹn, ó pẹ́ nìyẹn, ó bẹ̀rẹ̀ sí ní threatening ẹ̀ lórí fóònù. Òun àti ọkọ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú obìnrin yìí. Obìnrin ti kúrò Nàìjíríà, wọ́n bú obìnrin yìí gan. No, mo ti ṣe iṣẹ́ tán, mo ti parí iṣẹ́, mo ń lọlé ni. Iṣẹ́ ń gbọ́ mi, iṣẹ́ ń gbọ́ mi. Mo ti parí iṣẹ́, mo ń lọlé ni. N bá ti jáde sí alẹ́ ra ẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ fún mi ní just one minute, ẹ fún mi one minute, mi ní pẹ́ jáde síta. One minute, mi ní pẹ́ jáde síta. Mo fẹ́ kẹ́ gbọ́ pẹ̀lú fẹ́ sọ. So bí nǹkan tí mo ń sọ lọ, mi ní pẹ́ jáde kúrò nínú bọ́ọ̀sì. Ọkùnrin ya obìnrin yìí, ó gbé ìwòwò ẹ̀ sọ́la, ó gbé, ó wà lórí fóònù ẹ̀, ó fún ìyàwó ẹ̀ ní fóònù. Ìyàwó rí fóònù, ó rí ìwòwò obìnrin yìí níbẹ̀, ó wá keep ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní pé obìnrin yìí, ó ń bú obìnrin yìí wípé kó fọkàn lọ́hùn sílẹ̀. Náà ó wá send gbogbo ìwòwò obìnrin yìí, ó ṣe fídíò lé lórí, ó fi ń bú obìnrin yẹn. Obìnrin yìí ti fẹ́ gbé nǹkan jẹ, ó ti fẹ́ para ẹ̀. Ọjọ́ tó fẹ́ para ẹ̀ gangan, tó lóun máa para òun, ọjọ́ yẹn ni bàbá tó bí lọ́mọ, ni bàbá yẹn yọ sí. Bàbá tó bí lọ́mọ yọ sí. Bàbá ẹ̀ ló wá ń sọ fún pé kó lọ wá orúkọ mi lórí Facebook. Bàbá tó bí ó ń sọ fún obìnrin yẹn because ó ti sọ ẹkún. Mo dẹ̀ rí ojú ẹ̀ tó tọ́ kó ti sọ ẹkún. Ó dẹ̀ ti sọ pé ọjọ́ yẹn lòun máa gbẹ̀mí ara òun, òun máa para òun. Ìgbà tó wá gbàgbé sùn ni bàbá ẹ̀ yọ sí wípé kó lọ wá èèyàn kan tí wọ́n ń pè ní Nífẹ̀ẹ́mi Vibrant lórí Facebook, wípé tó máa solve problem ẹ̀ nìyẹn. Síta báyìí, mo ti jáde síta báyìí. Bàbá ẹ̀, ẹ máa wọ kọ́tọ̀ èèyàn ṣe, ẹ bá ṣe ń fọ́ títì, títì ló ń fọ́ yẹn o. Bàbá ẹ̀ ló sọ fún, bàbá ẹ̀ ló sọ fún pé kó lọ wá ẹni tó ń jẹ́ Vibrant lórí Facebook, nípa tó máa solve problem ẹ̀ nìyẹn o, pé Vibrant ló máa solve problem ẹ̀. Òun dẹ̀ ti fẹ́ parẹ́ lọ́jọ́ yẹn. Jẹ́ sáré cross, jẹ́ cross, wípé ó ti fẹ́ parẹ́ ní ọjọ́ yẹn, wípé ó máa para òun. Now, ìgbà tó wá mi kàn lórí Facebook, èmi ń lo fóònù mi, mo fi ń play game lọ́wọ́ ní message ẹ̀ wọlé. Ìgbà tí message ẹ̀ wọlé, mo fẹ́ try láti snap message yẹn sókè. Bọ́ọ̀ mi ṣe click lórí message yẹn, mo bá wo message, ó bá sọ pé, "Today is my last day on earth." Mo ní mo gbé. Mo ní kí ló ṣe? Ó ní àwọn èèyàn kan fẹ́ post ìhòhò òun báyìí báyìí. Mo ní wọ́n fẹ́ post ìhòhò ẹ. Mo ní báwo ló ṣe ṣe? Ṣé wọ́n ló send ẹ̀ sọ́kùnrin yẹn? Ó ní òun send ẹ̀ sí. Ó ní òun date ẹ̀. Ó ní bóun ṣe ń date ẹ̀. Máa cross síbi garden yẹn sìn, máa cross síbi garden tó wà wájú yẹn, máa cross síbi garden so that I go able to talk. Ó ní òun date ẹ̀. Ó ní òun ò send ìhòhò òun sí. Mo wá text ìyàwó tí fóònù wà lọ́wọ́ ẹ̀. Mo ní ìwọ lọ, ó lọ miss fọ́tò, ó miss fọ́tò ní fọ́tò. Máa bọ́ síbi garden yẹn sí so that I will be able to pass my message. Ó lọ miss fọ́tò ní fọ́tò. Ó wá ń threaten ẹni yẹn pé ó máa pa, pé ó máa post ìhòhò ẹ̀ online. Obìnrin dẹ̀ ni wọ́n náà. Ó ní kí n gbẹ́ni sọ̀rọ̀. Ó ní ń fọ́ ọkọ òun. Mo á sọ fún, mo ní o mẹ́ tí wọ́n ń pè ní Vibrant. Tó bá mẹ́ tí wọ́n ń pè ní Vibrant, o ò ní sọ pé kí n gbẹ́ni sọ̀rọ̀. Mi ní o máa regret ẹ̀. Mo wá block ẹ̀. Mo wá text ọkùnrin yẹn gangan, ọkùnrin gangan tó ní ìhòhò yẹn lọ́wọ́. Mo wá text ẹ̀, wáyé tó fi snap ìhòhò girlfriend ẹ̀, tó wá gbé fóònù yẹn fún ìyàwó ilé ẹ̀? Ọlọ́pàá ni. Ó ní kí n gbẹ́ni sọ̀rọ̀. Mo ní, "Do you know me?" Ó ní, "I don't want to know you." Mi ní, "I am Vibrant."
Mo wá gbọ́ tí ọkọ̀ ń sọ ń sàlẹ̀ pé nínú àwọn ọlọ́pàá tó ọ́fíìsì ló wà. Ìyẹn ní pé tó wá jẹ́ pé Vibrant òun mọ̀, ó ti wọ́gà wo bá sọ̀rọ̀. Ó ní kí ló jẹ́ Vibrant, kí ló jẹ́ kí nìkan. Ó ní tó bá mu location mi, ó máa fọlọ́pàá, ó máa mú mi bẹ̀. Ó ń tẹ́sí mi yẹn, ọlọ́pàá yẹn. Mi ní, "I give you 5 minutes, I will deal with you within 5 minutes." He thought I was joking. Ìgbà tó máa dé after 2 minutes, he started calling me, 10 minutes call, 20 minutes call, "Please, I want to talk to you." Me, I don't want to talk to you again. I don't want to listen to you. Bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìyàwó àtọkọ, second wife lóbìnrin yẹn o, àmọ́ nífẹ̀ẹ́ ọlọ́pàá yẹn púpọ̀. Fóònù ẹ̀ tó gbé fún ìyàwó ẹ̀, níyàwó ẹ̀ lọ mú lórí fọ́tò girlfriend ọkọ òun. Mo ṣe case yẹn, gbogbo alárí page case yẹn lórí page. Ọlọ́pàá yẹn ń sọ ẹkún báyìí tó mi ń yọ nímú ẹ̀. Ìyàwó náà ń sọ ẹkún. Ó lé ìyàwó ẹbí wá lé ìyàwó ẹkún lé ọpẹ family meeting. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ mi pé kí n jọ, kí n jọ torí Ọlọ́run, kí n má ṣe báyìí. Èmi ni mo parí ìjà yẹn fún gbogbo wọn, àti ẹni tí wọ́n fẹ́ post wòwú ẹ̀ tó fẹ́ gbé nǹkan jẹ, àti ọlọ́pàá yẹn, àti ìyàwó ẹ̀ tó kókó lé. Mo pọ̀ wọ́n mẹ́ta pọ̀, mo settle ẹ̀ fún wọn. Mo ní kọ́ forget gbogbo ẹ̀ pé kò tó gbogbo nǹkan bẹ́ẹ̀. Ẹ wá àzúmì, ta ni obìnrin yẹn ti parẹ́ ńkọ́? Ta ni obìnrin yẹn kó ti gbé nǹkan jẹ? Ta ní bàbá tó rí nǹkan tí mo dẹ̀ ṣe lè dáàtì pé bàbá ẹ̀ sọ fún tòótọ́ ni pé àwọn èèyàn máa ń sọ pé wọ́n ń rí mi lójú oorun, tí mo dẹ̀ dispute tó ṣe yàn márùn, tí mo dẹ̀ máa ń post testimony on online. Ó ní bàbá òun ló sọ fún òun lójú oorun pé má parẹ́ o. Àmọ́ wọ́n ẹ̀gbẹ́ ẹnìkan tí wọ́n ń pè ní Vibrant nífẹ̀ẹ́ mi lọ lórí page Facebook. Mo máa ní messages tó máa wà lórí phone mi máa lọ bí almost bí 200 every day, but mo ń play game lọ́jọ́ yẹn ní message yẹn came up, mo dẹ̀ click lé lórí. Obìnrin yẹn yìí wà láyé dìsìn. The same thing náà ló ṣẹlẹ̀ sí Sisi Alágbo. Ó lè jẹ́ pé àwọn fún àwọn lọ́ọ́ ṣe fídíò yẹn, àmọ́ ìyẹn èèyàn, ẹ má bully ẹ̀ débi kó máa parẹ́. Mo fọlọ́run bẹ̀ wá, kò tó gbogbo yẹn. Case máa tiẹ̀ lórí product ẹ̀ ni. Tẹ́ bá gbogbo nǹkan tí mo kọ́ nípa ẹ̀, mo kọ́ pé ó post wo ẹ̀ àbóṣe kíni kan ẹ̀, mo kì í bóyá fún mi yẹn. Mo ní èèyàn kan tó wà lẹ́pẹ̀ẹ́ tẹ́pẹ́ níbi ni obìnrin 64 ló bá sùn lẹ́pẹ̀ 64. Àwọn married woman àti list wọn wà lọ́wọ́ mi. Tí bá release list yẹn, tó máa gbé ìkọjọ́ ló máa pọ̀ jù nínú wọn, but mo ní ìdí ẹ̀. In as much tó bá ti affect life, caterpillars ni wá, à ń protect life àwọn èèyàn ni, a dẹ̀ ń bá àwọn efudu àjà. Ẹ fi Sisi Alágbo sílẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn àtọkọ ẹ̀ yẹn, ìfẹ́ wà láàrin wọn o. Ìfẹ́ ó wà láàrin àwọn méjèèjì, àmọ́ ọkọ̀ tí mo mọ̀ ni pé àwọn méjèèjì ní láti wà very careful, because secret ńlá kan wà láàrin wọn tí àwọn èèyàn ò mọ̀. Fún obìnrin kó tó lè gbà pé kí ọkọ máa bó obìnrin mi sùn, ìkan ńlá wà bẹ́ẹ̀ o. Ìyẹn ni mo fẹ́ ká fi sọ́wọ́. Mo dẹ̀ má bí wọn àtọkọ ẹ̀. Secret ńlá tó wà láàrin wọn yẹn, tó bá jáde síta, àfàìmọ̀ kí ìkànnì wọn má parẹ́. Èmi ò tiẹ̀ date obìnrin ní life mi. Gbogbo obìnrin tí mo date ní life mi, kò sí gbogbo wọn lára wọn gbóná. Mo tiẹ̀ ya ṣé ìyàwó ẹ̀yà ẹ̀ tó tẹ̀ jẹ́ pé bímọ fún mi gan, tó jẹ́ ìyàwó gan, ex-wife mi gan. Àwọn obìnrin tí mo ti date sí 5 years ago kó tó di pé màá tiẹ̀ meet ká tó ṣe wedding, tó bá rí chat màá ti wọn, ó máa wúrù tílẹ̀ máa fi ṣú ni. Èmi ò ní luck láti lè meet obìnrin tó máa ní pé ìmọ̀ bó obìnrin mi máa sùn lójú òun. Àti pé ẹ̀sìn mi ò fàyè gbà á, ẹ̀sìn mi ò fàyè gbà á. Àmọ́ ọkùnrin tó bá rí obìnrin tó ṣòro ẹ̀ fún, mo ò ní blame wọn. Ìkọ́ tó jọ ń ṣe láàrin ara wọn nìyẹn. Ó jẹ́ máa ń keep marriage ọ̀pọ̀lọpọ̀ wọn, àmọ́ kò ń ṣe nǹkan tó dáa. Obìnrin ló máa gbà kí ọkọ máa bó obìnrin mi sùn lójú òun? Definitely secret kan wà láàrin àwọn méjèèjì, àmọ́ kò sí ètò kàn pẹ̀lú yẹn. Ọ̀rọ̀ product tó ń tà lèmi fẹ́ ṣiṣẹ́ lé lórí. Mo dẹ̀ bẹ̀ wá, gbogbo ẹ̀yin tẹ̀yìn circulate fídíò yẹn, ẹni bẹ̀rù Ọlọ́run lọ́kàn, ẹ lọ fi bẹ̀rù Ọlọ́run sọ́kàn. Ìkọ́ tẹ̀ ń wò yẹn kò ní kankan ṣe pẹ̀lú, kò contribute anything sí life yín o. Ẹ̀yin tẹ̀jẹ̀ message mi, Vibrant ṣó fẹ́ drop case ẹ̀ ni? I'm not dropping any case. Mo ti bá yín ká tí ẹ ti sọ̀rọ̀ àti gbogbo àwọn èèyàn tó ń pè mí, mi ti sọ pé mo drop any case. Even gan Sisi Alágbo, gbogbo àwọn bloggers ọbẹ̀ sí ní gbé látànà tó ń kọ́ nípa ẹ̀. Ẹ̀ rí pé ó ń ṣe fídíò tó ń jó ni. She doesn't care. Àmọ́ bó ṣe gbọ́ pé mi ti gbé báyìí, pé Vibrant ti gbé, tó ti sọ fún wa pé Vibrant wà lórí ọ̀rọ̀ ẹ o, ó rush wá sórí page mi ni, ó dẹ̀ block mi lójú ẹsẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní ké nìyẹn. Ó pe yí tó fi pe yín káfẹ́ pé yín ká tiẹ̀ ti almost 20 times to 30 times. Bí mo ṣe rí pé mo ti handle case yẹn, mo dẹ̀ handle case lórí nǹkan tó ń àtọkọ ìjọ ṣe o. Ẹ lọ gbogbo post mi o. Ìyẹn kọ́ ló kan èmi, kò yẹn ọkàn mi o. Product tó ń tà fún àwọn èèyàn, tó ń put life àwọn èèyàn in danger ni mo ń sọ o. Kò jẹ́ ṣé òun nìkan mo fẹ́ bá jà. Gbogbo àwọn tó ń ta abba, gbogbo wọn pátá mo fẹ́ bá jà.
Gbogbo àwọn all this herbal medicine, gbogbo wọn mo fẹ́ bá jà, and I'm not fighting them alone. I'm also fighting NAFDAC. Ma drag NAFDAC náà. Life àwọn èèyàn wà important sí mi. Life àwọn èèyàn ó wà important sí mi. Tí life àwọn èèyàn bá ṣe wà important sí wọn, tó yẹ pé owó nìkan nìkan tó wà after, life àwọn èèyàn wà important sí mi o. So ẹ má ní lọ́kàn pé mo bá Sisi Alágbo ń jà lórí fídíò, kò sí ètò kàn mí. Èmi látọjọ́ tọ́lọ́run ti dá mi, Ọlọ́run ò fún mi ní luck. Obìnrin tá a rò gbóná, gbogbo obìnrin tí mo fẹ́ life lára wọn gbóná. Ibi tí wọ́n jà weak sí jù nìyẹn. Àwọn ẹ̀gbọ́n mi kan máa ń pè mí pọ̀ dẹ̀ ní mi ni when it comes to woman issue, torí mo like obìnrin máa sọ ẹkún, máa ń pàmpọ̀ obìnrin ni. Gbogbo àwọn obìnrin tí mo ti date life mi, wọ́n lè testify to it. N máa faṣọ obìnrin, n máa fọ pint, máa fọ pint obìnrin. Tó bá jẹ́ pé ẹ̀rẹ̀ fẹ́ gbọ́, gbogbo ex girlfriend mi, kò sí ẹ̀ tí mo fọ pint ẹ̀ nínú wọn. Kò jẹ́ sí obìnrin, torí mo hate kó bí máa sọ ẹkún, èèwọ̀ mi ni. Lára àwọn ibi tí mo weak sí nìyẹn. Tó bá bẹ̀yàn jà, tó bá ti lè involve lówó obìnrin, máa ń pa fún wọn ni. A ní pé ọkùnrin ní Bọ́lá Ọlọ́fin, gbogbo nǹkan tó ṣe fún mi yẹn, má ti destroy tipẹ́, má ti destroy tipẹ́. Ta nípa ọkùnrin ní Bọ́lá Ọlọ́fin bọ́ pẹ̀lú ẹ̀ǹkan sọ́lọ́wọ́ fi àjẹ́ ni, pẹ̀lú bó ṣe fowó ra followers, 65,000 followers ẹ̀, the account was vanished. What about the backup account? The same thing happened, disappeared. What about the third account? Disappeared. What about the fourth account she created? Disappeared again. The next tó sọ fún òun yẹn ni pé ẹ má jẹ́ kí Vibrant mọ̀ pé òun ti create account mi. Mo fọlọ́n bàbá èmi kọ́ mo gbà account yẹn o. Caterpillars ò kí ń ṣe ẹni bí o. We caterpillars à ń ṣe ẹni bí àwọn akọ́lá gbà account yẹn. Ọlọ́run ló kàn fẹ́ deal pẹ̀lú ẹ̀. Wọ́n ní group tí wọ́n jọ ń ṣiṣẹ́ bí yẹn tí wọ́n pọ̀, wọ́n dẹ̀ initiate àwọn èèyàn sórí group yẹn. Ẹ rí i pé I mentioned it last week that they belong to the same group, hook up group. So tó bá ti lè initiate àwọn èèyàn. Ìbọn kan ló bá mi sọ̀rọ̀, mi ní mo wà lórí fídíò. Obìnrin ni o, bó ṣe rí mi tí mò ń lọ tó ń bọ̀ yẹn, ó fẹ́ wá bá mi, mi dẹ̀ ń yẹra fún wọn, fojú orí pé kó tutù kọ́ mu díẹ̀ bá wọn máa wọ ọkùnrin kiri. So wá sọwọ́ sẹ́yìn, mo jẹ́ rí, mo sọ fún, mo ní gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ọjọ́ tí kìíní ìbá máa jáde síta. Last week mo ti sọ yín, ẹ̀wọ̀n èèyàn tó bá ń ka right up mi ní ìwọ̀ Bọ́lá, ọjọ́ tó bá máa ṣẹ̀ sí ó di ẹ̀yọ̀ kan lé ní, kò pọ̀ ọ̀sẹ̀ kan, kò pọ̀ ọ̀sẹ̀ kan l'account ẹ lọ, kò pé 4 days ní ti Sisi Alágbo. Ṣé a rí fídíò tẹ wò yẹn? More videos are still coming online. Fídíò yìí pọ̀ tó máa jáde gan. Gbogbo àwọn obìnrin tí wọ́n fún ní, gbogbo àwọn obìnrin tí wọ́n fún ní, no, ask God to deal with it. No, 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 mo ń ṣòwò ẹ̀. Báwo máa ṣe sọ pé kọ́lọ́ deal pẹ̀lú ẹni ọlá? Mo ń ṣòwò ẹ̀. Gbogbo àwọn obìnrin tí wọ́n fún ní give away, tí wọ́n ti initiate sórí group wọn, gbogbo àwọn obìnrin yẹn, ọjọ́ tí fídíò tí yín náà bá máa jáde síta, wọ́n ṣe ń kó ẹ̀pọ̀ fún yín, ẹ̀yin married woman, torí give away 10,000, 5,000. Ṣebí wọ́n pọ̀ gbogbo yín ni? Ṣebí ẹ lọ discuss ọ̀rọ̀ mi lórí group yín? Ẹ lọ discuss ọ̀rọ̀ mi lórí group yín náà pé Vibrant ó ti tough jù, ẹ jẹ́ kí gbogbo wa lọ sórí page ẹ̀ ká máa bully ẹ̀. Tí ìbá dẹ̀ fẹ́ gbogbo yín yẹn, mo ò tí ì rẹ̀ tó pe rẹ̀ ní activist àti blogger kan ní Nàìjíríà. I'm not proud. Ọlọ́run forí jìm tó lè handle mi, kò sí, kò sí. Ṣé activism lẹ́yìn ṣe Nàìjíríà yìí? Ẹ mọ̀ time tí wọ́n ti handcuff mi, wọ́n ti handcuff mi, tí wọ́n gbé mi lọ sí court. Mo jà ní Nàìjíríà, mo jà ní, mo bá àwọn sójà jà, àwọn èèyàn testify to it. Mo lọ sí police station, mo lọ gbọ́lọ́pàá létí, àwọn èèyàn testify to it. So kí lẹ fẹ́ sọ? Gbogbo àwọn tẹ̀yìn pè ní activist Nàìjíríà yẹn, tí bá bẹ̀rẹ̀ sí tọ́ bọ̀ ìdí wọn tí mo ń tó wọn kọ̀ọ̀kan fún yín, ẹ ó máa sá fún wọn, ẹ ó lè kó pa wọn ni. But tí wọ́n bá ti wá fún wa, caterpillars member, tí wọ́n bá ti wá fún wa, we don't go for them. But if they should try us, they will regret it, honestly. So mo fọlọ́run bá bẹ̀ wá, ẹ fi Sisi Alágbo sílẹ̀. Ó ń sun ẹkún gidi gan. Kódà bẹ́ẹ̀ kò ṣe máa ń bá àwọn èèyàn láti bá mi sọ̀rọ̀. Ebi dẹ̀ ni mo simple jù, kò sẹ́ tí mo lè bá sọ̀rọ̀, kò sẹ́ tó lè bá mi sọ̀rọ̀ kí n gbọ́. Ó lóun fẹ́ bá mi sọ̀rọ̀, mi náà lóun fẹ́ bá sọ̀rọ̀, ẹ̀rù ń gbà láti bá mi sọ̀rọ̀ rádà, ó ń sá. Nǹkan tẹ́mi dẹ́ ìbá ń fà, mo ò tí yọwọ́ nú ẹ̀, mo ò bá fàjọgbọ̀n lórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àtọkọ ẹ o. Product ẹ̀ lèmi bá ń jáde lórí o. Product ẹ̀ kò jẹ́ sóhun nìkan. Tàbá ní gbogbo àwọn èèyàn tó wọ́n ní bad product tí wọ́n ń tà fún àwọn èèyàn, ẹ fún mi lórúkọ wọn, ẹ jọ company wọn, ẹ fún mi lórúkọ wọn. Adẹ̀yìn gbàwó fún àwọn èèyàn lọ o. We have been able to recover over close to 200 million fún àwọn tó náwó wọn, and I didn't accept kobo from them. Even when they were calling to give me gifts, I told them mo ò fẹ́ ₦1, mo ti gbà lọ́wọ́ anybody o.
Mo ò dẹ̀ monetize page o, débi pé máa sọ pé ah, ó ń ṣe content ni àbí ó ń wá fame. Kò ń ṣe fame Nàìjíríà lèmi máa wá. Mo kéré sẹ́ni tó máa wá fame Nàìjíríà o. Wọ́n mọ̀ mí, gbogbo àwọn videos tí mo dẹ̀ ṣe tó wà nínú news, tó ti show mi ní national news, gbogbo ẹ̀ ló wà online o. If you want to see it, màá máa post ẹ̀ fún yín kẹ́ máa wò. Èmi nìkan mo ti lọ jà Turkey rí airport wọn, and I was able to save more than 600 passengers from each one paying $1,200 for missing flight. Èmi nìkan ni mo jà fún gbogbo wọn o. Wọ́n dẹ̀ book gbogbo àtúnú next flight, kò sẹ́ni tó sanwó o. Sọ ẹ fi Sisi Alágbo sílẹ̀, mo fọlọ́run bá bẹ̀ yín. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, kò sẹ́ni tó lè ṣẹlẹ̀ sí. Èmi ti ṣe sample bíi o, kò sẹ́ni tó lè ṣẹlẹ̀ sí. Àmọ́ nǹkan tó wà tọkọ ẹ ṣe yẹn, àṣírí ńlá kan wà láàrin wọn o, torí kò sóbi tó máa gbà pé kọ́kọ́ máa bóbìnrin mi sùn níwájú òun kó dà.
Changes, ẹ call back for your money. One week, ẹ pè mí lórí aago pé Lady K bá send owó mi. Ẹ má worry, gbogbo ẹ̀yin mummy mi, mo wà ń bíbáyìí láti bá yín tún skin yín ṣe. Ẹ mọ̀ pé mi ò ní gbé ìpara ṣàkúṣàkù wá bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark spots, mo wà ń bí fún yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin Yorùbá Nation, ah, hey, mi ò ní fi yín sílẹ̀, torí pé kí ni, lọ́jọ́ ogun ẹ wà pẹ̀lú mi gbágigbági. So gbogbo ẹ̀yin daddy, mummy tẹ́ fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ kó máa glow, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó mú yes, ẹ pè mí, ọjà ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí pé fẹ́ràn àwọn cream tí mo sọ fún yín pé jẹ́ káwọn ọjà tó ń bọ̀ wọ̀nyẹn dé, àwọn ọjà yẹn ti dé o. Ẹ bá ń ṣí ètò kó lè dọ́dọ̀ wọn o. Owó mo fi rà, ẹ jẹ́ fi pawọ́, ẹ ṣàánú mi. Mo ṣe wáyé ní kọ́bọ̀ mọ́ lọ́wọ́. Gbogbo owó mo ti fi rajà, bí mo ṣe ń pa mo fi ń rajà, torí bí bá fi rajà máa fi ṣe inú re tán. Bá láìsàn bá pè mí, máa fún lówó. Bẹ́lẹ̀ pé máa fún lówó. That is why ẹ lè bówó l'account Lady K, both naira, both dollar, ẹ lè bówó ń bẹ̀, ẹ lè bá. Bó bá ṣe wọlé báyìí, mo fún nǹkan mi ń rajà. Láì jẹ́ bẹ́ẹ̀, máa fi ṣe inú re. Kẹlẹ́dùmarè ṣàánú mi. So ẹ wá ra ohun tí mò ń tà now. Mi ní jẹ́ kí program yìí kó gùn jù, à á sì wá ṣe program pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, because àwọn kankan ṣẹlẹ̀ nù Nàìjíríà ń sìn. A máa máa jára wa sí bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwa máa fi mọ̀ bóyá ó tọ́ ká dìde fọ́rọ̀ Yorùbá Nation àbí kò tọ́, àbí ká kúkú ṣe kí ni, ká wà fún wọn Nàìjíríà wa, ká máa ṣe wọn Nàìjíríà lọ. Ń tọ́rọ̀ tó wà lẹ̀ tó kàn nìyẹn. Yorùbá Nation kìnnìkan kìnnìkan, ariwo yẹn sìn, awareness ló máa jẹ́ ká mọ èyí tá a fẹ́ dìmú, bóyá Yorùbá Nation ni, bóyá wọn Nàìjíríà. So bó ṣe jẹ́ nìyẹn náà. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jẹ́ n polówó ọjà. Ayé ẹ bá mi rà o, ọjà tí mo ń tà rè o. Ayé ẹ bá mi rà o, ọjà tí mo ń tà rè o. Ayé ẹ bá mi rà o. Ayé ẹ bá mi rà o, ọjà tí mo ń tà rè o. Omi ò tí clear dáadáa. Ẹ má wọ̀ tó mi bá clear, màá sí ohun tí màá fi polówó ọjà. Ìjọ ni màá fi tajà mi, ẹ ṣáà jẹ́ ǹjọ́. Èmi náà máa gbọ̀dí ṣúkẹ́ṣúkẹ́, torí nǹkan tó dàgbẹ́ máa ń wò lórí social media nìyẹn. Èèyàn tí ó bá ti lè jù ní bó bá ń kọrin fún polówó ọjà ẹ̀ ní dánú. Àwọn tó bá ti ń ṣèdí làbàlàbàlàbàlàbà, ẹ wà bàrà, kò sí wàhálà, àjọmọ́ jù òun ni. Ṣe ti rí lóríṣiríṣi gbogbo àwọn eléyìí báyìí sí. This is vitamin C super whitening cream. Vitamin C super whitening cream òun lélẹ̀, full face cream. Gbogbo ẹ̀ ló ti wá ń bí báyìí lóríṣiríṣiríṣi. Ẹ wo gbogbo níṣẹ́ mi tún lélẹ̀, gbogbo níṣẹ́, gbogbo níṣẹ́, gbogbo níṣẹ́. Ẹ̀yin mummy mi tẹ́ wà ní Canada, tẹ́ tí ń pè mí wípé nídìí gbogbo níṣẹ́, ẹjọ́ ó ti dé o, gbogbo níṣẹ́ ti dé o. Mi ò ṣe kò gbà kó lọ́lẹ̀ kó dowó ká lè tètè kó mi wọlé. Ọjà pọ̀ lẹ́bi tí bá tó wọ́n tán, ó kàn ṣe pé kò sí shelf ká fẹ́ tó gbogbo ẹ̀ sí dáadáa, but máa ṣàtò níwọ̀n níwọ̀n bó bá ṣe gbà. Wọ́n mọ̀ pé yes, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Ẹ tún wọlé XX white, XX white, result in 5 days. XX white òun ní Ọmọ ní Olúwa, mo dúpẹ́. Olúwa ló ṣe yí o, kì í ṣe ènìyàn, kò lè bàjẹ́. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ kò lè dàrú o. Another soap tí lélẹ̀. Àwọn customer sọ wọ́n. Ah, come in, come in, come in, come in.
Come in.
Òyìnbó tó ń sọ Yorùbá, ó yá, máa wọlé bọ̀, máa wọlé bọ̀. Àwọn customer mi ti dé, jẹ́ kí n lọ attend sí àwọn customer. Ó fẹ́ wá rajà. Àlàáfíà ni mo wà.
How are you?
I'm fine.
It's good to see you today.
Same here.
Ṣé wà pa?
Mo wà okay dáadáa. Wait, hold on, hold on, hold on. Just hold on. Ẹ jẹ́ fojú. Come to this side. Come to. I want to show you. I'm doing video recording.
Okay.
So I want to show.
Wait for my companion. His
No problem. When you said you are bringing customer for me, ṣé tí ẹ tó sọ Yorùbá? Ẹni tó sọ̀rọ̀ nìyí o. Ó yá, say hi to all my fans.
How are you guys?
Ó yá, sọ Yorùbá ẹ̀ ẹ̀.
Báwo ni?
Àlàáfíà ni. Ẹ̀ ẹ̀. Where is your second?
He's coming. He's coming in.
Okay. With the lady you said you were bringing today?
Yeah, we have a friend who we brought today.
Okay, just give me a few minutes. Let me round up. So, ẹ̀yin mummy mi, bó ṣe jẹ́ nìyẹn. Ṣé àwọn ọmọkùnrin méjì ni wọ́n, òyìnbó ni wọ́n. Ọmọ máa ń bá mi rajà, ọmọ máa ń jẹ fùfú, ọmọ máa ń ra fùfú, ọmọ máa ń ra aṣọ. Ọmọ aláwọ̀ máa mú customer wá fún mi. Àwọn ọmọ Áfíríkà, ọmọ Nàìjíríà náà bá ti rí àwọn ọmọ mú wá, wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Àárọ̀ yìí wọ́n ti text mi pé àwọn mú customer bọ̀ fún mi, mo ní no problem. So, ẹ jẹ́ kí round up kí lè ráyè attend. Ah, good afternoon, ma. I'm fine, ma. Mo ti use ìbọn kí n máa kúnlẹ̀ kí yàn kọ́ ló ń ṣàánú mi. Just a minute, ma. So a máa sọ̀rọ̀ later, ẹ wá rajà, ẹ pè mí kẹ́ wá rajà o.